Lord gave to man.
Àwọn nǹkan mèremère tí Ọlọ́run dá fún aráyé ni èyí.
Go and marry.
Ẹ ní ẹ lọ fẹ́ ṣe ìgbéyàwó.
Go and keep my Sabbath.
Ẹ lọ pa òfin ọjọ́ keje ìsinmi mi mọ́.
Go and work.
Ẹ lọ ṣe iṣẹ́.
Go and eat.
Kí ẹ sì jẹun.
As matter of frankness, I will feed you.
Bẹ́ẹ̀ sì ni ó jẹ́ wípé nítòótọ́ èmi gẹ́gẹ́ fúnra mi wọ́n ò bọ́ yín.
So God gave the 7-day Sabbath for worship.
Ọlọ́run fún wa ní ọjọ́ keje fún ìsinmi.
He set that day aside for holy use.
Ó jẹ́ ọjọ́ yìí sí mímọ́ fún wa láti wà ní mímọ́.
It's just like marriage.
Bẹ́ẹ̀ ni ó ṣe rí gẹ́gẹ́ bí ìgbéyàwó.
Some parents have six beautiful girls.
Wọ́n ní àwọn òbí kan, wọ́n ní ọ̀dọ́mọbìnrin mẹ́fà tí wọ́n rẹwà.
Six beautiful girls.
Ọ̀dọ́mọbìnrin mẹ́fà tí ó rẹwà.
And then the seventh one was born.
Bẹ́ẹ̀ sì ni wọ́n tún bí ẹyọ kan kún àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí.
They all grew together.
Gbogbo wọn dàgbà papọ̀.
One day, a certain gentleman
Ìjọ́ kan, arákùnrin kan
met one and then, "I love you."
ó bá ìkan lára àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, àwọn ọmọ méjèèjì ìpàdé tí ó sì fi kọnu ìfẹ́ sí i.
The lady accepted.
Arábìnrin náà ó gbà láti fẹ́ arákùnrin náà.
And then they planned the wedding day.
Bẹ́ẹ̀ sì ni wọ́n ń ṣe wọ́n gba èrò ọjọ́ ìgbéyàwó wọn.
As he went in for the marriage rite,
Bí ó ṣe lọ láti lọ gba ohun tí ìdílé òbí náà fẹ́ gbà bí ẹ̀tọ́ ìyàwó,
the parents said, "We want to give one to you."
Àwọn òbí náà sọ fún arákùnrin náà pé àwọn fẹ́ fún un ní ọmọ kan.
We have seven children. We have seven daughters.
Òun náà ní kẹ́ ẹ fún
And that is exactly what is happening to us.
Ìdí ohun eléyìí jọ mọ́ ohun tí ó ń ṣẹlẹ̀ sí wa ní ayé lónìí.
People are saying that you can take any day to worship.
Wọ́n ń àwọn ènìyàn ń sọ pé kò sí ọ̀nà tí a kò fi lè sin Ọlọ́run.
No, the Creator God told us that the seventh day is the day of worship.
Kò rí bẹ́ẹ̀, Ọlọ́run tí ó ń gbogbo jẹ́ kó yọ wípé ọjọ́ keje ní ọjọ́ ìsinmi.
You can't take any day to worship.
Kò ṣeé ṣe fún wa láti mú ọjọ́ tí ó bá wù wá.
We need to obey the word of God.
A nílò láti gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run.
We are not God.
A kì í ṣe Ọlọ́run o.
He told us that we need to worship Him on the seventh day.
Tí ó sì ti jẹ́ kó yọ wípé a nílò láti wá sin òun ní ọjọ́ keje.
And it was given, it was given to us right there in the Garden of Eden.
A ó sì rí i pé eléyìí ni Ọlọ́run ti fún wa ní àti ayé ìṣẹ̀ǹbáyé pẹ̀lú àwọn bàbá wa Ádámù àti
It's not like it was given to the Israelites.
Kì í ṣe pé àwọn ọmọ Ísírẹ́lì ni a fi fún o.
No.
Rárá, rárá, kì í ṣe àwọn ọmọ Ísírẹ́lì.
When God selected and elected Abraham
Nígbà tí Ọlọ́run yan tí ó sì yan Ábúráhámù láti ipasẹ̀ Jákọ́bù,
through Jacob, He decided to declare His intention for them.
ó ṣe ìpinnu, ó sì jẹ́ kí ó mú kí àwọn Ábúráhámù àti Jákọ́bù kí wọ́n mọ èròǹgbà rẹ̀ fún wọn.
"This is what I gave to Adam from the beginning."
Ohun tí mo fún Ádámù láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní èyí.
And then He had allowed Satan to usurp his powers.
Bó tilẹ̀ jẹ́ pé ó ti fi àyè gba èṣù láti tàn wọ́n.
Because even I gave it to name all animals.
Nítorí pé Ọlọ́run fún Ádámù ní oore ọ̀fẹ́ láti fún gbogbo ẹranko ní orúkọ.
But He had given that opportunity to the devil.
Ṣùgbọ́n Ádámù nínú àìmọ́ṣẹ́ rẹ̀ ó ti
In 6 literal days.
Èmi ni mo dá ohun gbogbo pátápátá tí ẹ̀ ń rí ní ọjọ́ àti wípé ní ọjọ́ keje
And on the seventh day, I have given as my Sabbath.
ni mo ti fi fún yín gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi.
It's a holiday.
Ó ní ọjọ́
A day that I have holy convocation with all my people.
Ọjọ́ tí mo ti yà sí mímọ́ ni láti bá àwọn ènìyàn mi pàdé.
So during the wilderness, during the manna, picking of the manna,
Nígbà tí wọ́n ń kó oúnjẹ nílẹ̀ tí Ọlọ́run rọ òjò oúnjẹ.
God told them on the sixth day, double.
Ọlọ́run sọ fún wọn ní ọjọ́ mẹ́fà, ní ọjọ́ kẹfà ẹ kó oúnjẹ méjì.
But on the seventh day, I'm not going to rain any manna.
Ṣùgbọ́n ní ọjọ́ keje, N kò ní da oúnjẹ kalẹ̀ láti ọ̀run fún yín.
So some people disobeyed God.
Ó tilẹ̀ jẹ́ pé àwọn kan wọn kò gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu.
As you read Exodus chapter 16 and verse 28,
Eléyìí wà nínú ìwé Ẹ́kísọ́dù orí 16.
And the Lord said to Moses,
28, Ọlọ́run sì sọ fún Mósè,
"How long do you refuse to keep my commandments and my laws?"
Ìgbà wo ni ẹ̀yin yóò kọ òfin mi kalẹ̀?
I told you not to go on the Sabbath day, the seventh day, to collect.
Mo ní kí ẹ má lọ ní ọjọ́ keje ọjọ́ ìsinmi láti lọ wá oúnjẹ.
Why did you do that?
Kí ni ìdí tí ẹ kò fi gbọ́ ọ̀rọ̀ mi?
Verse 29 says, "See, for the Lord hath given you the Sabbath."
Ẹsẹ̀ 29 sọ pé ẹ sì wò ó, nítorí pé Ọlọ́run ló ti fún wa ní ọjọ́ ìsinmi.
Therefore, He gives on the sixth day That you collect double.
Ìdí nìyí tí ó sì fi fún wa ní ọjọ́ kẹfà láti wá oúnjẹ méjì.
And let every man remain in his place.
Gbogbo ọ̀gọ̀rọ̀ ènìyàn kí wọ́n sì wà ní.
Let no man go out to collect the manna.
Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kí ó jáde láti lọ wá mánà.
So the people rested on the seventh day.
Ìdí èyí, àwọn ènìyàn wọ́n sì sinmi ní.
Verses 8 to 11.
Inú ìwé Ẹ́kísọ́dù orí 20 ẹsẹ̀ 8 sí 11.
He said, "Remember the Sabbath day to keep it holy.
Ó ní rántí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́.
6 days you shall labor and do all your work.
Ọjọ́ 6 ni ìwọ ó ṣiṣẹ́ tí ìwọ ó sì ṣe iṣẹ́ rẹ gbogbo.
But the seventh day is the Sabbath of the Lord your God.
Ṣùgbọ́n ọjọ́ keje ni ọjọ́ ìsinmi Olúwa Ọlọ́run rẹ.
In it you shall do no work.
Nínú rẹ̀ ìwọ kò gbọdọ̀ ṣe iṣẹ́kíṣẹ́ kan.
You, nor your son, nor your daughter, nor your male servant, nor your female servant,
Ìwọ àti ọmọ rẹ ọkùnrin àti ọmọ rẹ obìnrin, ọmọ ọ̀dọ̀ rẹ ọkùnrin àti ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin, àti ohun ọ̀sìn rẹ, àti àlejò rẹ tí ń bẹ nínú ibodè rẹ.
nor your stranger who is in your gates. For in 6 days the Lord made the heaven and the earth,
Nítorí ní ọjọ́ 6 ni Olúwa dá ọ̀run òun ayé, àti òkun,
and the sea, and all that is in them, and rested on the seventh day.
àti ohun gbogbo tí ó ń bẹ nínú wọn, tí ó sì sinmi ní ìjọ́ keje.
No, Sabbath was given to humanity.
Bẹ́ẹ̀ ni ìsinmi ni a fi fún àwa ọmọ ènìyàn.
So people on all this earth
Bẹ́ẹ̀ sì ni gbogbo ènìyàn ní àgbáláyé kí wọ́n lè bá mọ ẹni tí ó ṣe ẹ̀dá wọn.
can know their creator. In fact, if you avoid Sabbath,
Kódà tí a kò bá pa òfin ọjọ́ ìsinmi mọ́, bẹ́ẹ̀ ni yóò ṣeéṣe fún wa láti sin ẹni tí ó bá wù wá.
you can even worship animal. If you avoid Sabbath,
Tí a kò bá pa òfin ọjọ́ keje yìí mọ́, ìsinmi, a ó máa sin òkúta.
you worship stones. If you avoid Sabbath,
Tí a kò òun ni yóò sì tọ́ ọ̀nà wa sí ọ̀dọ̀ Ọlọ́run tí ó dá wa.
The Sabbath helps us to understand the memory of creation.
Òun ni ó jẹ́ kí ó yé wa oore ọ̀fẹ́ tí ó wà nínú dídá lọ́dọ̀ Ọlọ́run.
Because God said, "I use 6 literal days to create.
Torí Ọlọ́run jẹ́ kí ó yé wípé èmi ni mo fi ọjọ́ 6 dá ọ̀run òun ayé.
Therefore, you are to work in 6 days.
Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin náà nílò láti ṣe iṣẹ́ fún ọjọ́ 6.
But on the seventh day, on the seventh day, on the seventh day, remember it and keep it holy.
Àti wípé ní ọjọ́ keje, ní ọjọ́ keje, ní ọjọ́ keje sẹ́, ẹ rántí kí ẹ sì yà á sí mímọ́.
That is it for all humanity.
Eléyìí ni ó jẹ́ fún gbogbo ìmọ̀ ènìyàn.
As you read Isaiah chapter 58 and verse 13.
Bí a ṣe rí kà nínú ìwé Àìsáyà orí 38 ẹsẹ̀ 13.
Isaiah chapter 58 and verse 13.
Ìwé Àìsáyà orí 38 ẹsẹ̀ 13.
Isaiah chapter 58 and verse 13.
Orí 18.
The word of God says,
ẹsẹ̀ 13. Ìwé mímọ́ kà bá wípé,
"If you turn away your foot from the Sabbath,
bí ìwọ bá yí ẹsẹ̀ rẹ kúrò ní ọjọ́ ìsinmi,
from doing your pleasure
láti máa ṣe ìfẹ́ ti ara rẹ, ní ọjọ́ ìsinmi mi,
on my holy day, and call the Sabbath a delight,
tí ìwọ sì pè ọjọ́ ìsinmi ní adùn,
the holy day of the Lord,
ọjọ́ mímọ́ Olúwa, tí ó lọ́wọ̀,
honorable, and shall honor him, not doing your own ways."
tí ìwọ sì bọ̀wọ̀ fún un, tí ìwọ kò hu ìwà rẹ.
God doesn't want us to go on our own ways.
Ọlọ́run ò fẹ́ kí a ṣe ìwà tiwa.
Look at the blessing.
Ẹ jẹ́ ká wo ìbùkún tí ó wà bẹ́ẹ̀.
Not finding your own pleasure.
Tàbí tí a kò tẹ̀lé afẹ́ rẹ.
Not thinking your, not finding your own pleasure.
Ìbùkún tí ó wà bẹ́ẹ̀. Tàbí tí a kò tẹ̀lé afẹ́ rẹ.
Not speaking your own words.
Tàbí sọ ọ̀rọ̀ ara rẹ.
And verse 14, this is the blessing.
Tí ó sì ṣe ní ọ̀wọ̀.
He gave. He gave. He gave the Sabbath to humanity.
Ó ti fún wa ní ọjọ́ keje fún wa, fún àwọn ènìyàn.
He gave the Sabbath to humanity.
Ó ti fún wa ní ọjọ́ keje gẹ́gẹ́ bí ọmọ ènìyàn.
And then he mentioned it to the prophets.
Bẹ́ẹ̀ ni ó tún tẹ̀síwájú tó tún sọ fún ará wòlíì náà.
Isaiah chapter 56
Nínú ìwé Àìsáyà orí 46 ẹsẹ̀ 6.
and verse 6.
Hello.
Isaiah chapter 56 and verse 6.
Ìwé Àìsáyà orí 66 ẹsẹ̀ 6.
Everyone that keeps the Sabbath.
Àti àwọn ọmọ àlejò tí wọ́n darapọ̀ mọ́ Olúwa.
Everyone that keeps the Sabbath.
Àti àwọn ọmọ àlejò tí wọ́n darapọ̀ mọ́ Olúwa.
Will I bring
Wọn dùn.
And make them joyful in my house of prayer.
Wọ́n sì mú inú wọn dùn nínú ilé àdúrà mi.
Everyone that keep the Sabbath.
Àwọn ẹni tí ó mú Gbogbo àwọn tí wọ́n pa ọjọ́ mímọ́ mi mọ́.
Everyone. Everyone. Everyone.
Gbogbo àwọn ènìyàn pátá.
He's not saying that the Jew that keep the Sabbath.
Kò sọ wípé àwọn ọmọ Júù tí wọ́n bá pa ọjọ́ ìsinmi mọ́.
The word of God is saying that everyone that keep the Sabbath,
Ìwé mímọ́ Ọlọ́run sọ pé gbogbo àwọn tí wọ́n bá pa ọjọ́ ìsinmi mọ́.
I will bring that particular person to my holy mountain
Wọ́n ó mú wọn wá sí inú ilé mi.
and make them joyful in my house of prayer.
Èmi yóò sì mú inú wọn dùn nínú.
Chapter 2 and verse 27. 27. Look at the beauty of the gospel. Jesus Christ says, Jesus Christ says, the Sabbath was made for man.
Ó sì wí fún wọn pé a dá ọjọ́ ìsinmi.
The Sabbath was made for man.
A dá ọjọ́ ìsinmi nítorí ènìyàn.
It was made for humanity.
A dá fún àwa ènìyàn ní.
How many here are human beings? Let me see by the raising of your hand.
A jẹ́ ènìyàn. Ẹ jẹ́ Sókè.
If you are human being, rise up. Rise up. Rise up.
Ẹ jẹ́ kí á dìde tí ó bá jẹ́ pé ènìyàn ni wá.
You are human being.
Ènìyàn ni wá.
Clap for yourself.
Ẹ jẹ́ kí á pàtẹ́wọ́ fúnra wa.
Clap for yourself.
Ẹ jẹ́ kí á pàtẹ́wọ́ fúnra wa.
Bible is saying that the Sabbath was made for you.
Bíbélì jẹ́ kó yé wa wípé a dá ọjọ́ ìsinmi nítorí wa.
Please be seated. The Sabbath was made for man.
A dá ọjọ́ ìsinmi fún àwa ènìyàn.
The Sabbath was not made for the Israelites.
A kò dá ọjọ́ ìsinmi fún àwọn ọmọ Ísírẹ́lì nìkan.
They were special people that God selected.
Ó jẹ́ fún àwọn ènìyàn ọ̀tọ̀ tí Ọlọ́run ti yàn.
And God declares his intention for them.
Ọlọ́run sì ti fi èrò hàn sí wọn.
Then chapter 3 and verse 6.
Bí a ṣe rí kà nínú ìwé Éfésù orí 3 ẹsẹ̀ 6.
He said, "Now the gospel has come to the Gentiles."
Ó ní ìhìnrere sì ti wá fún àwọn tí a kò
The mystery of the gospel has been given to all of you.
Oore ọ̀fẹ́ tí oore ọ̀fẹ́ ìhìnrere.
They've been given to all of us. The Sabbath was made for man
A dá ọjọ́ ìsinmi fún ènìyàn.
and not man for the Sabbath.
A kò dá ènìyàn nítorí ọjọ́ ìsinmi.
So Exodus chapter 20 and verse 10.
Nítorí ẹ̀ ní ìwé Ẹ́kísọ́dù orí 20 ẹsẹ̀ Ìwé mímọ́ kà báyìí
The word of God says, the seventh day,
Ọjọ́ keje òní ọjọ́ ìsinmi ti Olúwa Ọlọ́run rẹ.
The seventh day,
Ọjọ́ keje.
The seventh day.
Ọjọ́ keje.
So Matthew chapter 12 and verse 8.
Bẹ́ẹ̀ ni ìwé Matthew orí 12 ẹsẹ̀ 8.
Christ himself, look at the declaration, so beautiful.
Ọlọ́run ni ó sọ bẹ́ẹ̀, Jésù Kristi yẹ wò.
Matthew chapter 12 and verse 8.
Ìwé Matthew orí 12 ẹsẹ̀ 8.
He said, "For the Son of Man is the Lord even of the Sabbath."
Ó kà báyìí wípé nítorí ọmọ ènìyàn jẹ́ Olúwa ọjọ́ ìsinmi.
Yes, Jesus Christ himself established the Sabbath.
Bẹ́ẹ̀ ni Jésù Kristi òun ni ó dá ìsinmi sílẹ̀.
He said, "I am the Lord of the Sabbath."
Ó ní èmi ni Ọlọ́run ọjọ́ ìsinmi.
I himself established the Sabbath.
Bẹ́ẹ̀ ni Jésù Kristi òun ni ó dá ìsinmi sílẹ̀.
He said, "I am the Lord of the Sabbath."
Ó ní èmi ni Ọlọ́run ọjọ́ ìsinmi.
I established it right there in the Garden of Eden.
Èmi ni mo dá a sílẹ̀. Ní ìpìlẹ̀ṣẹ̀ ayé.
And then as you read John chapter 5 verse 58,
Bí a ṣe rí kà nínú ìwé Jòhánù orí 5 ẹsẹ̀ 58.
He said, before Abraham. Before Abraham,
Ó ní kí Abraham tó wà, èmi ti wà.
I am. I existed before Abraham.
Mo ti wà kí bàbá Abraham tó wà.
That is the